Jẹ́ gbàdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, mo ní ní orúkọ Jésù Kristi, Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, ọba tó mọ̀ pé ó yẹ kójú òní mọ́ ọ tójú òní fi mọ́ ọ, ọba tó mọ̀ pé ó yẹ kó wà láyé di àsìkò tó fi wà láyé di ìṣẹ́jú yìí, ọba tó mọ̀ ọ́n mọ̀ dá ọ sí nítorí orúkọ rẹ̀. Ǹjẹ́ mo gbàdúrà, Ọlọ́run tó wù láti pa ọmọdé òní, gbogbo ọ̀tẹ̀ tó dìde sí ọ láti mú ọ wálẹ̀ níbi gíga tí o wà, Olúwa túká, Olúwa túká. Ọ̀tẹ̀ tútù, Olúwa túká. Ọ̀tẹ̀ gbígbẹ, Olúwa túká. Àwọn ọ̀tẹ̀ ìpanirun, Olúwa túká. Àwọn ọ̀tẹ̀ kọ̀tẹ̀ tí ké igbe ọ̀fọ̀, Olúwa túká. Àwọn ọ̀tẹ̀ ìpanirun, ìjẹnirun, àwọn ọ̀tẹ̀ ìfiniré, àwọn ọ̀tẹ̀ ìfinibú lórí rẹ, Olúwa túká. Àwọn tó wà nídìí rẹ̀, kọ́lọ́run fi wọ́n di. Àwọn tó wà nídìí ọ̀tẹ̀ búburú wọ̀nyí sí ọ, sí ayé rẹ, Ọlọ́run kò fi wọ́n di. Àwọn tó wà nídìí ọ̀tẹ̀ búburú sí ayé àwọn ọmọ rẹ, Ọlọ́run kò fi wọ́n di. Lóòótọ́ lóòótọ́, ọlọ̀tẹ̀ kì í gbé ibi ire. Ẹ̀mí àwọn wòlíì kó darí gbogbo àwọn ọlọ̀tẹ̀ sí ayé rẹ yìí sí ilẹ̀ gbígbẹ, kó darí wọn sí ilẹ̀ gbígbẹ lẹ́mìí, kó darí wọn sí ilẹ̀ gbígbẹ lára, kí ìwọ fi ayọ̀ àti ọlá àti ògo Kristi lo ayé rẹ. Jésù Olúwa wa, àmín.